Àwọn eléyìí ṣe kánífà dáràn, àgọ́ ọlọ́pàá ni wọ́n wà lọ́dún tuntun. Títí di bí a ṣe ń sọ yìí, ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó làwọn géńdé mẹ́ta kan wà tí wọ́n ti ń ràn wọ́n lọ́wọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n pé wọ́n dí àlàáfíà àwọn ará agbègbè Àbàtì nílùú Ṣàṣà Akówọnjọ nípínlẹ̀ Èkó lọ́wọ́. Níṣe ni wọ́n ti gbogbo géètì tó wọnú àdúgbò ọ̀hún pa pátápátá nítorí kánífà tí ẹgbẹ́ ọ̀dọ́ àdúgbò ọ̀hún fẹ́ ṣe láìpẹ́ yìí. Àwọn mẹ́ta ọ̀hún ni Julius Osimiri, ẹni ọdún 43, ọ̀gbẹ́ni Isiaka Kabiru, ẹni ọdún 16, àti ọ̀gbẹ́ni Ajéwọlé Ajugba, ẹni ọdún 42. Aláròye gbọ́ pé àìpẹ́ yìí làwọn ọ̀dọ́ agbègbè Àbàtì nílùú Ṣàṣà Akówọnjọ yìí kó ara wọn jọ tí wọ́n sì fìmọ̀ ṣọ̀kan pé àwọn yóò ṣayẹyẹ ìparí ọdún tí wọ́n máa ń ṣe lọ́dọọdún, èyí tí wọ́n ń pè ní kánífà. Wọ́n ti mú aṣọ ẹgbẹ́jọdá, bẹ́ẹ̀ ni wọ́n ti dáná oúnjẹ àti ohun mímu fáwọn àlejò pàtàkì gbogbo tí wọ́n máa wá fún ti ayẹyẹ ọ̀hún. Ṣùgbọ́n wọn kò gbàwé àṣẹ láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá agbègbè náà pé àwọn fẹ́ ṣe kánífà ńlá kan ládùúgbò wọn. Ni wọ́n bá ti gbogbo géètì tó wọnú àdúgbò ọ̀hún pa pátápátá lọ́jọ́ ayẹyẹ náà, èyí tí kò jẹ́ kí àwọn kọ̀ọ̀kan tó ní mọ́tò lè gbé mọ́tò wọlé tàbí gbé e jáde. Sítéèjì táwọn olórin máa ń dúró lé lórí kọrin ni wọ́n ń tò lọ́wọ́ táwọn ọlọ́pàá fi fọwọ́ òfin mú àwọn kan lára wọn nígbà táwọn yòókù sá lọ ráúráú. Wọ́n ní ohun táwọn ọ̀dọ́ ọ̀hún ń ṣe lè dá wàhálà ńlá sílẹ̀ àti pé wọ́n ń lo tiwọn láti fi dí ti àwọn míì lọ́wọ́ ni. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ àìkú Sunday ọjọ́ keje oṣù kínní ọdún 2024 yìí sọ pé ọjọ́ àbámẹ́ta sátidé ọjọ́ kẹfà oṣù yìí làwọn ọ̀dọ́ agbègbè náà fẹ́ tẹ́ pẹpẹ àríyá wọn tí àwọn ọlọ́pàá RRS tó ń lọ káàkiri àdúgbò sì lé wọn dànù nítorí nǹkan tí wọ́n ń ṣe kò bá òfin mu rárá. Níbi tí wọ́n ti ń lé àwọn ọ̀dọ́ ọ̀hún ká ní ọwọ́ ọlọ́pàá ti tẹ mẹ́ta lára wọn tí wọ́n sì ti jù wọ́n sáhàámọ́ báyìí. Alukoro ní ọ̀gá ọlọ́pàá pátápátá nípínlẹ̀ Èkó, CP Fáyọ̀adé, ti fòfin ọ̀hún lélẹ̀ pé kò sáàyè fáwọn ọ̀dọ́ ìlú Èkó láti ṣayẹyẹ kánífà kankan láàrin ìlú nítorí rògbòdìyàn ìgbà gbogbo tó máa ń tẹ̀yìn rẹ̀ yọ, àti pé kò sígbà tí wọ́n máa ṣètò kánífà láàrin ìlú tí kì í kó ìnira bá àwọn kan. Ó ní dípò táwọn ọ̀dọ́ ọ̀hún ṣe ń to pẹpẹ àríyá wọn sójú títì, ó yẹ kí wọ́n lọ gba gbọ̀ngàn àgbàlejò ńlá kan láti ṣe ayẹyẹ ọ̀hún ni. Ó sọ pé láìpẹ́ yìí làwọn máa fojú àwọn táwọn mú lórí ọ̀rọ̀ ọ̀hún balẹ̀ ẹjọ́ kí wọ́n lè jìyà ẹ̀ṣẹ̀ ohun tí wọ́n ṣe. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.